Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Thank you once again, guys. Do not forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. On today's episode of SMC with Arewa, you know I don't normally say share show, share show. I don't do that. I'm not those kind of blogger that say share, share, share. But this particular one, please, I want you to share it because I think enough is enough. It is time we do something or lend a voice or do something about this. So I'm supposed to do a show, concluding part of the Saoty Arewa wives' voice note, but I think I'm going to do that tomorrow. This particular one, I just think it has been pending for a long time, especially with the video of a man called Sheikh Lawyer Olanrewaju that I saw today, talking about the Ooni of Ife mining gold illegally, taking lands illegally and stuff like that. And a lot of bloggers, as we all know, as you know, from time be saying that. Even Maureen Bade just said something like that as well. But this particular man own really got to me, and I'm like, ah, okay, let's kukuma talk about it. Tó bá jẹ́ pé tòótọ́ ni, let's lend voice to the people that it happened. If truly bá mi do that, I am for the throne anytime, any day. But ìyẹn ò ní túmọ̀ pé bí throne bá kọjá àyè, mo máa sọ. I will talk about it. That's me. But kò kí ń ṣe wípé ká máa sọ̀rọ̀, kó máa sọ nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, kó máa mẹ́rìí sí. We are in the 21st century. Kò sí nǹkan kan téèyàn kankan ṣe ní àṣepamọ́ àbí bòńkẹ́lẹ́. Not even something like mining gold. Mining gold, mining is not something that can be done discreetly. But before I jump into that, don't forget Agbo Ibile Solutions. I got another twins testimony today. Twins testimony. The funniest thing, most people that buy Agbo Ibile Solutions, when they want to give testimony, it is me that they will be calling safe. Àǹtí Arẹwà, mo ti lóyún o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Àǹtí Arẹwà, mo ṣe, ah, ó sún mi o. I got another testimony today. Wọ́n lọ ṣe scan, wọ́n ní ìbejì ni. Inú woman yẹn dùn bẹ́ẹ̀ ni màá fẹ́ kó àwọn àti ọkọ wọn tí wọ́n dẹ̀ ti ń wojú Olúwa for 12 years, 12 years. Funniest thing, it is just the cleanser, the infection cleanser tí mo dárúkọ the very first time tí mo polówó Àgbo Ìbílẹ̀ Solutions is what the woman said she bought. Funny enough that she bought the fertilities ones and that cleanser, but she has only used that cleanser and then voila, wọ́n ní àwọn máa nù, àwọn ò tẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní lo the main fertility, pé àwọn fẹ́ lo cleanser yẹn for like a month, then àwọn máa wá give space of be 2 weeks káwọn tó máa lo fertility. In that one month tó ń lò yẹn ni wọ́n find out wípé wọ́n lóyún o. Wọ́n náà dúró dúró pé àbí eré ni àbí òótọ́ ni. Àwọn dúró kó pé bíi 3 months, àwọn lọ ṣe scan lẹ́ni, làwọn rí pé ìbejì ni. Làwọn inú àwọn dùn, làwọn ṣe àwọn ò lè mú mọ́ra mọ́ káwọn sọ fún mi. Agbo Ìbílẹ̀ Solutions ló lè ṣe. They deliver worldwide. Call them, sọ bó bá ṣe ń ṣe fún ẹ, jẹ́ kí wọ́n wọnú, jẹ́ kí wọ́n já ewé àti egbò fún ẹ. +234 7063559591, +234 7063559591. Ẹ já bọ́ sínú show gẹ́gẹ́. Ẹ má bínú, gbogbo ẹni tí má máa bínú inú lé ní, ẹ má bínú. Ẹ kú mọ̀ pé kò síbi tẹ́ ẹ máa tèmi sí. Àmẹ̀bùkú lèmi ṣe ń tèmi, àmẹ̀bọ ẹ̀ náà ní nǹkan.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place.
Pẹ̀lú Tima House of Gold and Logistics, níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí. Àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Tima's Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Tima's Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́? Ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Tima's Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Tima's Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Tima's Place, àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà kọ́ bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place. A wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Tima's Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Tima's Place, golden taste of quality. Thank you.
The king in question is Ooni of Ife. So Ooni of Ife, the king in question is Ooni of Ife. The king in question is Ooni of Ife. So Ooni of Ife, I challenge you now, and I have empirical evidence to point to the fact that you are involved in illegal mining activities.
Mr. I mean, Lawyer Olarewaju Olalekan, can you help us in presenting, as you call yourself a lawyer and not a social media nuisance? Can you help us present that historical, àbí, that evidence that you just spoke about now? Can you help us present that evidence?
Okay. And to make it worse, you are bringing in Chinese people into Yoruba land.
Can you prove that, please, Mr. Lawyer? Lawyer Olanrewaju, can you please, what you just said now, can you prove it? Please help us prove it.
Come and mine Yoruba
Help us bring those evidences out. Let all of us gather to drag the Ooni of Ife. You call yourself a lawyer o. So if a lawyer, it is people like we that did not attend school, tá a gbọ́, tá a lọ, tá a kàwé, la lè máa make àwọn speeches by online, la lè máa constitute nuisance by, because that's what this man is literally doing. There was time you was attacking Pastor Adeboye. Ó jump sí Tinubu, now ó tún ti jump sí Ọọ̀ni of Ife, ó tún jump sí MC. He has never backed anything up with evidence. What you just said now, this is not me fighting for Baba o. This is me asking you, present that evidence. Let everybody, me, I want to drag Baba. Present that evidence. Let all of us drag Kabiyesi if it is true.
And illegally, without giving compensations to the farmers, to the people who owns the land.
Can the farmers and the people that owns the land come out to tell us, please?
Who are the people that owns that land? Who are the people? Who are the family? Who are the farmers that owned those lands that you just claimed Ọọ̀ni of Ife is mining gold from there? Can you present us? Àbí ṣé inú wo lẹ̀ ni wọ́n ń gbé ni? Ẹ jẹ́ kí wọ́n bọ́ta kí gbogbo wa ká drag bàbá. Tó bá jẹ́ pé tòótọ́ ni, ẹ jẹ́ kí gbogbo wọn jáde.
Tá bá dẹ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ní akótilétà ní ìsìn, wọn ẹ̀rọ bá fín. Ẹ̀rọ bá fín. Tradition.
Ẹ ò lè pé, ẹ̀ tí lè pé lákòtílétà because nǹkan tó ń sọ, o ò tí ì gbẹ́rìí ẹ̀ jáde. Àwọn tó ṣànílẹ̀, àwọn farmer tó dárúkọ ẹ̀, wọ́n ṣàdẹ̀ ń ṣòkú, wọ́n ń ṣòkú náà. So níbo ni àwọn farmers yẹn wà? Níbo ní Ọ̀ṣun? Níbo nílé Ifẹ̀? Níbo lọ́ṣun? Níbo ni wọ́n wà?
Ní kọ́ rọ́bà fín. So what do we call it when you bring these Chinese to come and destroy your land, your own father's land, and then the Chinese will repatriate the money back to China? I don't even think people know how this thing work. So Chinese people are coming to Yoruba land by virtue of one Oba who is greedy, who invited them without getting permission and licenses.
Eh? Because Ooni of Ife is above the government. That's why he can easily bring Chinese people discreetly without getting license, without get because he is above the government. Abi, because he is, I mean, the way he's talking. Ṣebí they say this man go school. Èmi ò kàwé báyìí now, but ìyẹn máa kọ́ pọ̀ gbogbo èèyàn tó kàwé kọ́ ló kọ́pọ̀ lórí. So Ooni of Ife is literally above the government now that he can do that.
And then when they make any money they make, it doesn't go to the villagers, it goes to the farmer, to the Chinese people and the king.
You need to prove these things to us o.
And
You need to help us prove this. You need to bring those evidences out so that all the whole world, so that everybody will gather to drag the Kabiyesi. You need to present the evidence. Not just be talking with mouth. Present evidence. You have been laying accusations, allegations on lot of people. There is no one that you have backed with anything tangible. And you are an elderly person, for crying out loud. Kódà, o tó Ọọ̀ni of Ifẹ̀ yìí gan, o tó bí lọ́mọ. O lè bí lọ́mọ. O ti drag Adébóyè, drag bàbá, o ti drag bàbá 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 Adébóyè, o ti drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀. O ò rí ẹ̀rí kankan tó mú jáde ńbẹ̀. O drag Tinubu, olóṣèlú ní ìyẹ̀wò láti yín nìyẹn. O tún dọ̀ ni o drag ẹ̀, kò sí ẹni tó ò tí pamá ní lọ́ọ̀yà lọ́rọ̀ wájú yìí ò tí drag, but kò rí ẹ̀rí kan báyìí kó tiẹ̀ mú evidence kan kó tiẹ̀ fi gbá wa létí pé evidence lélẹ̀, tiẹ̀ fi gbá wa létí, tiẹ̀ fi Ọọ̀ni of Ifẹ̀ evidence fi gbá wa létí.
And the king is not even bothered about the ecological implication of whatever he's doing.
Have you spoken to the king for you to know that?
So kí ni ká polówó ọba yẹn o? Nílẹ̀ Yorùbá, ìjọ ẹ sọ.
Àti lè pe ní orúkọ kankan lọ́ọ̀yà, àti lè pe ọba yẹn lórúkọ kan because o ò tí ì mẹ́rìí jáde. Kò yé yín? Mú ẹ̀rí, gbogbo ẹ̀rí àwọn tó nílẹ̀ yẹn, àwọn farmers yẹn, àbí ṣé inú wo lẹ̀ ni wọ́n ṣà ní fóònù, àbí Chinese wà lórí ilẹ̀ tó ń wa gold, àwọn tó wà nílẹ̀ wá wà bẹ̀, wọ́n kàn ń jókòó, kàn ń wò báyìí bí ọ̀bọ, wọ́n kàn jókòó, wọ́n kàn ń wò bí ọ̀bọ. Wọn ò lè ya fọ́ fídíò, a lè rí fídíò, a lè rí gbogbo ẹ̀, wọn ò lè sọ̀rọ̀. Ẹgbẹ́ rí jáde. Tó bá yẹ pé wọ́n gbẹ́jọ́ wá fún yín ni, please give us evidence so that everybody will drag him. Give us evidence so that everybody will gather to drag Baba if it is true. Bring evidence out. Let the families, let the farmers that own this land, let the families, let all of them come out and talk. If Baba is intimidating them to silence, jẹ́ kí wọ́n bọ́ta, kí wọ́n sọ̀rọ̀, kí gbogbo àgbáńláyé. We are in the 21st century. Kò sí nǹkan kan tó ń jẹ́ àṣepamọ́, kò sí nǹkan tó ń ṣe pamọ́ ní century tá a wà yìí. Kò sí ibìkan ẹni tó wà bí kan tó ń yàn nǹkan gan ṣe o mọ̀ bí èèyàn kan wù ẹ́ tó ti fídíò ẹ̀ ní century tá a wà yìí. Kò sí ibì kankan tó ti ń ṣe nǹkan láṣẹ gbé. Gbogbo àwọn bàbá wa dẹ̀ mọ̀ pé kò sáṣe gbé, kò sí kankan tó ń ṣe ní kọ̀rọ̀. Òbò tó ń yọ́dọ̀ gan, gbogbo wa la mọ̀. So gbé ẹ̀rí ẹ̀ jáde kí gbogbo wa ká drag ẹ̀. Tó bá jẹ́ tòótọ́ ni, gbẹ̀rí jáde.
Ní ká pẹ̀lú ọba yẹn, ṣé ọmọlúwàbí ní ká pè ní àbí akótilétà?
Ìwọ gangan gangan ni a máa pè ní akótilétà, Because ìwọ ló sọ̀rọ̀, o ò dẹ̀ tí rẹ́ẹ̀rì kankan mú jáde. And even with the fact that you have always been talking, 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 laying accusations and allegations without bringing any evidence out. So you see that you are just the one that is even making mockery of yourself, so to say. Lórí ọmọ tó jẹ́ pé o tẹ̀ lè bí gan. O ò dẹ̀ bá o ò bá òní sọ̀rọ̀ rí. Àti ìtàn bá gbẹ́jọ́ wá fún ẹ, wàá ṣàbèrè bí ẹ ṣe gbẹ́jọ́ wá, wàá bá bí sọ̀rọ̀ pé ń gbọ́ o, báwo dẹ̀ wá ní o, ẹ̀mẹ́rìí wá o, ká rí gbogbo ẹ̀rí. Ọjọ́ kìíní àná tí àwọn kan jáde lórí pé Chinese wà lórí ilẹ̀, ṣé ìfẹ́ wàrà tẹ̀ ní province ibẹ̀ yẹn ni tí wọ́n ní láti palace o, tí everybody ń drag bàbá o. Èmo pẹ̀lú àwọn, mo pẹ̀lú ara àwọn tó drag bàbá ká tó wá rójú tu ọ̀rọ̀ náà. I don't support, èmi ò ń support nonsense ní tèmi, ẹ mọ̀ yẹn. I am for the throne lọ́jọ́kọ́jọ́, but that does not mean pé tí n bá rí nǹkan kan tó kù díẹ̀ káàtó tí throne ṣe, mo máa sọ. Ìyẹn tèmi nìyẹn. So lọ́jọ́ kìíní, gbogbo wa la jáde, èmi mo pẹ̀lú àwọn tó jáde tó ṣe show lórí ẹ̀ ká tó lójútùú ọ̀rọ̀ kan. O it turns out àwọn tó nílẹ̀ ẹ̀, baálẹ̀ tó wà lágbègbè yẹn, òun ló kó Chinese wá. Baálẹ̀ ti sọ̀rọ̀, ó lóun fẹ́ fowó ṣe ọ̀nà ni, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàgbọ̀n. Àwọn tó nílẹ̀ wọ́n ṣe fídíò lórí Chinese bó ṣe. So gbé ẹ̀rí jáde tó bá jẹ́ tòótọ́, gbé ẹ̀rí jáde.
So when Aloba is involved in illegal business, Aloba that's supposed to be a symbol of peace and unity, Aloba that's supposed
For me, I cannot still believe that he's in illegal business. Anyways, why? Kò síbi tó obì ò tí ń wù àkọ́kọ́ rẹ̀ rí ẹ̀nà, because ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìyàn lè wá mine gold, òun ṣe nǹkan tí èèyàn lè wọ̀ ní bòńkẹ́lẹ́. I'm not sure you people even know how to mine gold. It is not something that can be done discreetly. It is impossible to do it discreetly. Kò possible. In fact, àwọn ẹlòmíì gan ti ta ilẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò mọ̀ pé gold wà lórí ilẹ̀ àwọn tó ti tà á. Tẹ́ni tó wà ta yẹn, how do you all think Fọlọ́run, I mean, Fọlọ́runṣọ́ Alákìjà became the richest black African woman? How do you think she became that? The land, she bought some parcel of land. Even though that land tó rà, ìgbà at the time tó rà á, kò mọ̀ pé epo wà lórí ilẹ̀ yẹn. Àwọn tó talẹ̀ fún gan mọ̀ pé epo wà lórí ilẹ̀ àwọn. Ó ti ra ilẹ̀ yẹn ti pẹ́. Later ló wá ṣe kíni, ló detect pé epo wà lórí. In fact, government, federal government bá a drag ẹ̀ ní, wọ́n bá a drag ẹ̀ ní court kan fẹ́ gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n drag ẹ̀, drag ẹ̀ for years in court, but ó win. Now, àwọn tó nílẹ̀ yẹn ṣe mọ̀ pé àwọn tó nílẹ̀ gan, wọ́n talẹ̀ ni, wọn ò mọ̀ pé epo wà lórí ilẹ̀ àwọn. Ẹlòmíì ti talẹ̀ wọn tó yẹ pé wọn ò mọ̀ pé nǹkan àlùmọ́nì wà lórí ilẹ̀ yẹn. So ẹni tó wá rà ókè, bí Fọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ra lẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó wá years later tó wá rí pé epo wà bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní mine epo. So a máa sọ pé ṣé ó lọ forcefully gbà lọ́wọ́ àwọn tó nílẹ̀ ní? Ṣó lọ jí ilẹ̀ yẹn ni? It is not under duress. Àwọn tó nílẹ̀ ló ń talẹ̀. So tẹ́ bá sọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, gold kì í ṣe nǹkan téèyàn mine pé èèyàn fẹ́ mine ẹ̀ underground pé èèyàn kankan ò ní mọ̀. Kò ṣe é mine underground. Oríṣiríṣi equipment náà máa ń lò. Kò ṣe é mine underground. It's just like kéèyàn kan máa sọ wípé ó lọ jí oko, ó lọ jí oko gbin ẹ̀pà sí, àbó lọ jí oko gbin iṣu sí, àbó lọ jí oko ó lọ fi gbin àgbàdo sí. Ṣé èèyàn lè jí oko gbin àgbàdo sí discreetly ní kẹ́ni tó lóko má tiẹ̀ rí? Bẹ́ẹ̀ni tó lóko go bá ń wá sóko yẹn lójoojúmọ́, ṣé nínú oṣù 6 ẹni tó lóko yẹn ò ní step into oko yẹn, kò wá nírí pé ta ló ní gbogbo àgbàdo tó ń gbìn síbí? Wí ẹ má máa fọyọ ẹ̀kọ́ máa fẹ́ má máa fọwọ́ máa gbẹ́kọ̀ọ́ fún wa mọ́. Ojú ti là ju gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí lọ. We are in the 21st century. Kò sí nǹkan kan tí èèyàn kankan ń ṣe ní bòńkẹ́lẹ́. Kò tí ẹ̀ ṣe bí gold pé kí wọ́n máa mine gold ní nǹkan tó ń fẹ́ máa wọ́n ń mine gold ní bòńkẹ́lẹ́. Ẹni tó bá nílẹ̀, family tó bá nílẹ̀, farmer tó bá nílẹ̀, tó bá jẹ́ pé wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ yí pé ilẹ̀ wọn ni wọ́n kọ̀ tẹ̀sùn wọ́n jí, wọ́n bá yàn kan lórí ilẹ̀ wọn tó ń mine gold, kán bọ́ta kán sọ̀rọ̀, kí wọ́n bọ́ta kí wọ́n sọ̀rọ̀, àbí kí wọ́n gbé pọ́npọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní lu gbogbo àwọn Chinese tán bá bá lórí ibẹ̀ yẹn, táwọn yẹn bá káwọn yẹn lọ sunkún bẹ́ẹ̀ tó bá rán wọn wá.
From there, kí matter bẹ̀rẹ̀, kí gbogbo social media gbé. Ẹ má máa wá kẹ má máa make àwọn allegations kankan torí pé ẹ ti jẹ́ pé bóyá hater kan ní yín tẹ́lẹ̀. Tó bá ní nǹkan ẹ̀mí tó wà bẹ́ẹ̀ ní kẹ́ ẹ sọ, ẹgbẹ́ rí jáde.
Oba that's supposed to be abiding and be guided by 1999 Constitution, and Oba that's supposed not to be involved in criminal activities is now neck deep in criminal
And when I say this man is an hater, I have my reason for saying that. Ẹ máa débẹ̀.
activities. What do we call that one? Ẹ fẹ́ṣù lábúlé, ẹ fẹ́ṣù lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń ta gògóró. Ẹ ẹ̀ fẹ́ṣù lábúlé.
Ìwé tó ti pọ̀ ni.
Ẹ fẹ́ṣù lábúlé, ẹ fẹ́ṣù lábúlé, baálẹ̀ fúnra ẹ̀ ló ń tagbó, ìyàwó ẹ̀ ń ta ògógóró.
Gbẹ́rìí jáde. Ètò sọ nípa Adébóyè, ò rẹ́ẹ̀rí kankan gbé jáde, ọ̀rọ̀ ẹnu lásán ni. Bring evidence. You are a lawyer. Àbí èèyàn ń gbẹ́jọ́ wá lọ́ọ̀yà kan má gbẹ́rìí sí ni? Ṣebí lọ́ọ̀yà ni ẹ? Téèyàn bá gbẹ́jọ́ wá bá ẹ, wàá kọ́kọ́ béèrè pé kí ni evidence ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. So ìwọ tó ń sọ̀rọ̀ ní ìsìn, tó kàwé, tó sọ pé lọ́ọ̀yà, tó dẹ̀ tún wà ní civilized country, kò ń ṣe inú igbó táwa wà báyìí táwa ò kàwé o. So tó o bá sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí, tó o dẹ̀ mọ̀ pé gold ò mine gold ò kì í ṣe kan téèyàn mine ní bòńkẹ́lẹ́ lábẹ́ ilé. So gbé ẹ̀rí ẹ̀ jáde tó bá dá ẹ lójú. Gbogbo ìtọ́ tó sọ nípa Adébóyè, ò rí evidence kankan mú jáde. So bring evidence so that everybody will back you. Abi the people that owns the land where their mommy, abi they don't want, they do or they do not want settlement? Wọn ò fẹ́ gbalẹ̀ wọn padà ni? Àbí ṣé wọn fẹ́ help ni? Wọ́n ṣàfẹ́ help lọ́sẹ̀ gbẹ́jọ́ wá bá ẹ. So gbé síta. Orí social media lèèyàn ti ń gba justice these days. Gbẹ́rìí síta. For you to say it on social media, so you should be able to present the evidence. If it was a non-disclosure case, you will not bring it on top of social media in the first place.
Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan méjèèjì yẹn, agent èṣù ni wọ́n. Bàbá rẹ̀ ò lè fẹ́ èṣù lábúlé tòun, but òun kọ́kọ́ ló ń ta gbó, ìyàwó ẹ̀ ń ta ògógóró. Baálé ò lè fẹ́ kéṣù, kò fẹ́ kéṣù ṣẹlẹ̀ lẹ́nu abúlé tòun. So when you have an Oba who is not involved in illegal mining gold activities, what do we call that one? And to make it even worse,
What would you even categorize as an illegal mining? Is it possible for somebody to just be mining gold without the government being aware of it? Eh? Or without even the landowner? Will somebody just walk up into the forest and start mining gold on stuffs? If that happened, please, can they bring it out? The one that happened years back, everybody spoke about it. Before we dictate, it was and the baale of that settlement, which the baale came out, we all saw it. And if there's any case, you are a lawyer, bring it out, sue him to court.
And to make it even worse, our Oba is conniving and aiding and abetting Chinese people to come into Yoruba land to mine gold without paying compensation to the owners of the land. By virtue of Land Use Act, if you don't know now, by virtue of Land Use Act, nobody has the right to take your land. Okay.
So were their land taken from them? The people that their lands were taken from them, please, where are they? Are they dead or they are alive? Can the whole world see them so that we can all help them? So that we all, the whole world, can equally join them to drag the Kabiyesi if truly that is what happened. Can they come out? We want to offer them help. We want to offer them our voice. We want to offer them their land back. Let them come out. We want to know. We want to hear. We want to see them. We want to fight for them.
Nobody. The only way that government can take over your land is when it is for overriding public interest. Emphasis, overriding public interest. And that land, when the government is going to take over your land, you must be adequately compensated and they are going to give you another land somewhere else.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Go and look at the people in Magodo. They are fighting government. Lọ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ títì lọ́nà, kó wá ní kí gọ́ọ̀mẹ̀ntì wá fún ẹ ní owó. Ṣé ó mọye ilẹ̀, ó mọye ẹ̀gbẹ́ títì tí à ń bọ̀dé lẹ́kọ̀ọ́ tó jẹ lọ, tí ₦1 tí ò fáwọn tó nílẹ̀ ní ₦1?
If government wants to build a university in Ifewara, and they have seen a parcel of land that is good for that purpose, government will go in Negotiate with the owners of the land and give them another alternative land somewhere and compensate them. When I say compensate, they will give them money for displacing them from their historical land. But in this case, we have an Oba who is not even a governor, displacing people from their farmland, not giving them, not give
Imagine what you just said now. So the Oba now is above the government, abi? If the Oba is doing that, that means the Oba is even above the government. You see how funny this man is?
Them compensation. It's not a governor. It's not a governor.
Anybody, please help me share. You know I don't say share, but share this particular podcast. If the Ooni of Ife has taken your land forcefully, illegally, or you wake up and just sleep and wake up and say you saw a Chinese on your land mining gold, and they claim to have been from the Ooni of Ife or mention Ooni of Ife, kindly do a video or carry pọ́npọ́ pọ́npọ́ kẹ́ ẹ fi fọ́ orí gbogbo Chinese yẹn, kán ní kí ló dé, kán lọ pa àwọn tó rán wọn níṣẹ́ wá pé kí ló dé tẹ́ ẹ fọ́ wọn lórí, kí wọ́n wá ṣàlàyé bóyá orí ilẹ̀ pọ̀pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá wọn ni wọ́n wà. If the Ooni of Ife has taken your land illegally and be mining gold on it, kindly come out. The whole world want to offer you help in getting your land back. Bring the evidence out. Come out and talk. We want to help you. We want to gather you. We want to join you to fight the Ooni. Come out and talk.
Compensation. It's not a governor. It's not a governor. The Oba is not a governor. So let get it clear. The Oba is not a governor. He doesn't enjoy immunity. It's a citizen like you and I.
More reason why you can sue him to court. More reason why tó jẹ́ wípé tí ọba bá ṣe fàlàfàlà, tó bá kọjá àyè ẹ̀, ọba tó bá kọjá àyè ẹ̀, ó máa bára ẹ̀ lẹ́wọ̀n. So tọ́ba kan bá kọjá àyè ẹ̀, ẹ gbé lọ, ẹ sue ẹ̀ lọ ilé ẹjọ́, àbí ẹ sue ẹ̀ lọ ilé ẹjọ́. Kò nídìí ariwo ẹjọ́ tó tó yìí. Gbé e lọ kóòtù kí wọ́n dá sẹ̀ríà fún tó bá jẹ̀bi. Ọba ò sí above ìjọba. Kò sí immunity lórí ọba kankan. In case you don't know, there is no immunity on any traditional ruler. They are under the government, not above the government. They are under the government. Kò lè sọ́ba kankan tó lè dá nǹkan kan ṣe lẹ́yìn ìjọba. So tí ọba kan bá ń ṣe nǹkan kan tí ò tọ́, kò ní immunity o. O lè ṣe kí ni? O lè sue ẹ̀ kó jàfẹ́ tọ́ ẹ. Tó o bá lágbára àti jàfẹ́ tọ́ ẹ lò, bọ́ síta. Gbogbo wa la fẹ́ help ẹ jàfẹ́ tọ́ ẹ. Gbé ẹ̀rí bọ́ta.
It's just we are just Akanpara Waleni. Oba is just a citizen like you and I.
Exactly.
It's only that he's a custodian of traditions. So ọba tí ò ń ṣe governor, tí ò ní immunity, tó ń gbalẹ̀ onílẹ̀, tó lè gbalẹ̀ onílẹ̀ tán, tí ò fún wọn compensation.
Àwọn tó nílẹ̀ dà? Jẹ́ káwọn tó nílẹ̀ bọ́ta kan wá sọ. Jẹ́ káwọn tó nílẹ̀ bọ́ta kí wọ́n gbẹ̀rí bọ́ síta kán wá bá wa sọ kájà fún wọn.
And this Oba will now come on TV and be parading women.
You see that I said he is an hater. What concerns the Oba and parading women? Like, how does those two correlate? Wàá ti mọ̀ pé this man is just an hater.
Ṣé wàá yẹ kó àwọn obìnrin tó ní láárí? The same ọba.
Báwo ló ṣe mọ̀ pé àwọn obìnrin yẹn ò ní láárí? Ìyàwó tí wọ́n fẹ́ sílé, ṣó ní láárí ni? Báwo ni wọ́n ṣe mọ̀ wípé àwọn obìnrin yẹn, kí làwọn obìnrin, kí làwọn ìyàwó ẹ̀ ṣe? Báwo ló ṣe mọ̀ pé àwọn obìnrin yẹn ò ní láárí? Ṣé ìwọ fúnra ara ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ṣé ìwọ ń sọ̀rọ̀ bẹni tó ní láárí? Ìyàwó tí wọ́n gbé sílé tó fi ń ṣe ìyàwó, ṣé ìyàwó tiẹ̀ ní láárí? Kó o tó máa sọ pé ìyàwó oníyàwó kan ò ní láárí, ṣé ìyàwó ilé tiẹ̀ ní láárí?
Àwọn obìnrin tó ti bóra ló ń kó jọ kiri.
Kí ló kún ẹ̀ tó bá bóra sára ẹ̀ ni wọ́n bó ni? Ṣé ìyàwó ẹ̀ ni wọ́n ni? You see, I say this man is an hater. This is the reason why I said so. In couple with the fact that his antecedent, gbogbo bó ṣe máa ń pariwo sọ̀rọ̀ lójoojúmọ́, tó ṣe máa lay allegations, kò sí ẹ̀rí kankan tó mú jáde rí. Ká tẹ̀ wá gbé yẹn jù sọ́tàn. Kí ló kàn pẹ̀lú àwọn ìyàwó àwọn obìnrin tó ń parade? Kí ló kàn pẹ̀lú yẹn? For him to be saying pé àtẹ̀já àwọn obìnrin tó ní láárí, obìnrin wo ni ò ní láárí? Tó bá jẹ́ pé wọ́n ló bí àwọn obìnrin, ṣé wọ́n máa sọ pé wọ́n ní láárí? Ìyàwó tí wọ́n gbé sílé, ṣó ní láárí? Ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ gan, ṣé wọ́n ń sọ̀rọ̀ bẹ́ni tó ní láárí ni? Ìwọ kò sọ̀rọ̀ bẹ́ni tó ní láárí náà.
Bèlè tà sí ìyàwó tó gbé sílé pé ìyàwó ẹ̀ máa ní láárí, àbọ̀mọ tó máa bí ṣe bó máa bímọ obìnrin. Ah, bí wọ́n ṣe bímọ obìnrin, ọkùnrin kan náà ni àtọ̀ ẹ̀ náà bí àwọn obìnrin tó ń sọ pé àtẹ̀já àwọn obìnrin tó ní láárí, àwọn tó ti bóra. Kí ló kàn ẹ̀ tán bá bóra? Ìwọ ló fẹ́ wọn ni. Tí wọ́n bá lè fẹ́ ni tó bóra, ṣẹ́ni tó fún bóra ṣẹ́ lómi o. One man's food is another man's poison. Eléyìí tó wù ẹ̀ kò wù ẹlòmíì. So o ní right àti máa sọ derogatory ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kọkùnrin máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn sí obìnrin. It shows you are an hater.
Ló ń kó jọ kiri.
Wọ́n dẹ̀ sọ pé o kàwé, pé àgbàlagbà ni ẹ́.
The same ọba Yínká Ayéfẹ́lẹ́ ló máa ń gbà every weekend.
Bẹ́ẹ̀ mú ẹ̀rí ẹ̀ jáde. Yínká Ayéfẹ́lẹ́ tó gbà last weekend, mú jáde. Yínká Ayéfẹ́lẹ́ tó gbà ní this weekend, gbé jáde.
The same ọba, wọ́n lọ ṣe rally níwájú palace ẹ̀, Yorùbá Nation rally. The same ọba, ó rán thug sí wọn.
Gbèjàgbẹ́ ẹ̀rí ẹ̀ jáde pé Ọọ̀ni of Ifẹ̀ ló rán thug sí wọn, because àwọn Yorùbá Nation agitators fúnra wọn, wọ́n ń dárúkọ ọba tó rán tó tí wọ́n ní ó rán thug sí wọn. So kí ló kọ́ Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú yẹn? Dárúkọ àwọn tó Yorùbá Nation, àwọn tó lọ síbẹ̀, tó wà níbẹ̀, because ìwọ ò sí níbẹ̀, ò lọ. Àwọn tó wà ní rally yẹn gan ò jáde sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ ló rán thug. Tẹ bá kọ̀ tiẹ̀ ti ètè èèyàn, ẹ kàn máa ro ẹjọ́.
Hear it clearly now. Ọba Ògúnwùsì or whatever they call your name, don't come to abroad.
Because you are the owner of abroad.
Or London.
Because you are the owner of London and America.
You cannot be inciting violence in Nigeria and then think you will now come to United Kingdom or to France or to
Ṣé tí n bá sọ pé má nìyí pé bóyá ọdún mi ò kí ń fẹ́ máa sọ̀rọ̀ ságbàlagbà, ṣùgbọ́n má ní yóò sọ̀rọ̀ bẹ́ni tó ní bẹ́ni pé kinní wọn pé kinní o. Don't come to Germany, don't come to France, don't come to UK, don't come. Bóyá ló mọ̀ pé bàbá ṣe ibi tó dárúkọ, bóyá ló mọ̀ pé kábíyèsí ṣẹ̀ṣẹ̀ dé. So you did not know.
America with your entourage.
Because you are the owner of America, àbí ìwọ ló ní America, ìwọ ló ní rẹ̀ láti sọ ẹni tí America máa gbà wọlé àbẹ̀ ẹni tí America ò ní gbà wọlé. Ọ̀gá, say something else jàre.
It's not possible.
Oh, nǹkan ibi tó ṣẹ̀ dé.
I'm a lawyer.
He just came back from that place, lawyer tó bá mọ̀, he just came back.
And I will pull on my strings and make sure you don't come abroad.
You don't have any string to pull anywhere, uncle. He just came back. He just came back. Má máa múlẹ̀ fáwọn tó kàn, àwọn tó kàn ń gbọ́ yín kàn máa gbọ́, wọ́n kàn máa gbàgbọ́, ẹ kàn máa mú lámbà fún wọn, wọ́n kàn máa là máa fomi lò ó. He just came back. And there is no travel tí bàbá travel. He always travel with his entourage. Everybody knows that. He just came back.
You cannot be inciting violence in Nigeria.
He just came back for where you mention. He just came back from there. And you did nothing. Gbẹ́nu dákẹ́jàre, ẹ kàn lẹ́nu, ẹ kàn máa lẹ́nu.
With your entourage.
Ẹ kàn máa lẹ́nu, ẹ máa lẹ́nu nǹkan tí jẹ́ pé at the end of the day, pàbó náà ló máa ń já sí.
Okay? The same thing for MC Oluomo. The same thing for MC. You people cannot be inciting violence in Nigeria. You cannot be killing people in Nigeria. You can
Ṣé MC Olúọmọ tó ṣẹ̀dẹ̀ láti Amẹ́ríkà àbí Canada kọ́ lẹ́ MC ṣẹ̀ṣẹ̀ dé ni? Ṣé MC Olúọmọ tó ṣẹ̀dẹ̀ láti Amẹ́ríkà ní ilé sọ pé kò gbọ́dọ̀ wá sí Amẹ́ríkà, kò gbọ́dọ̀ ṣe kinní kan? Wonder shall never end.
Be behaving in a criminal way in Nigeria. You people cannot be involved in crime in
Pull your strings in Nigeria to carry them to court to kàn dájọ́ fún wọn. Uncle, you are a lawyer. That string, pull it. Ah, tí MC àbí tí Ọ̀ní lèmi tí mi kò tẹ kọ̀ mí pẹ̀lú MC, tí Ọ̀ní bá gbalẹ̀ èèyàn lọ́nà àìtọ́, pull that string, gbé wọn lọ kóòtù, pariwo, jẹ́ káwọn tó nílẹ̀ bọ́ta, gbogbo wa la fẹ́ jà fún wọn.
Nigeria and then think the next thing to do is for you to just up into a commercial plane and then come to America, to UK, to Europe to come and relax.
Somebody that just came back from that place.
We are not going to allow it again.
Yeah. They just came back from the place. They're just making mouth.
As a lawyer and a team of lawyers, we are not going to allow
You are just making the funniest thing that these people just make mouth. They're just making mouth.
it again. You cannot be destroying Nigeria and then come to United Kingdom or to France or to
Propagate Yoruba nation. Propagate it and stop making mouth.
USA or to Italy to come and relax.
They just came back from the place, uncle. Oh.
It's not possible.
You are not the owner of those country for you to say you push a kiri. You are not the owner of those country. And those country they kere tó gbárùkọ wọ́n ṣe MC ṣe èdè gan ni. Báà mi ṣe èdè ni. So stop, ẹ kọ́ mọ́ máa lẹ́nu ni. Talk about Yorùbá nation. Bá wa sọ̀rọ̀ Yorùbá nation, ẹ sọ̀rọ̀ tó níjìnlẹ̀. Ẹ kọ́ máa lẹ́nu team of lawyers ṣe gbígbá.
And abetting violence in Nigeria. It will not be possible again. Look at my face. So if you want to do, if whoever, whatever your position, if you want to jump into the ocean, jump into the ocean. That you cannot be.
Nobody is going to jump into any ocean, uncle. Gbogbo ìdí la máa fi jókòó, dídí la máa fi sọ. Kò sẹ́ni tó fẹ́ jump into the ocean lọ from nowhere. Ah.
In Nigeria.
Ẹ kàn máa lẹ́nu, ẹ kàn máa lẹ́nu, ẹ kàn máa lẹ́nu.
In Nigeria. You cannot be aiding and abetting criminality in Nigeria and then think the next thing for you to do is to come to either America, come to Europe, come to London to come and relax. It's not going to happen again.
Oh.
Look at my face.
Oh.
Ṣẹ́ni ọyọ́ máa lè ní.
Oh. Ẹnu ló kàn ní.
Ṣẹ́ni Ọ̀yọ́ máa
Àwọn kù bàbá ọmọ àlè, ẹnu ẹ kàn ń lẹ́nu ni. Ẹ ń lẹ́nu ni. Ibi tẹ́ ẹ dárúkọ yìí, wọ́n ṣẹ̀dé láti ibẹ̀ ni. MC ṣẹ̀dé gan ni recently. Sí ẹ kàn ń lẹ́nu ni, ẹ kàn ń lẹ́nu. Ẹ kàn máa lẹ́nu, ẹ máa fọ́, ẹ máa fọ́, ẹ kàn máa fọ́.
Ní ẹ̀yin Yorùbá kan, ẹ̀yin máa lè. Ẹ lè máa balẹ̀ Yorùbá jẹ́ kí a máa sáwá sí lóyìnbó kí a gbádùn. We are not going to allow it again.
Oh.
Ẹ wojú mi dáadáa o, ẹ̀mí jù báyìí lọ o.
O lè deal pẹ̀lú wọn nílẹ̀ Yorùbá tán ti balẹ̀ Yorùbá jẹ́. Abroad ni o ti fẹ́ lọ deal pẹ̀lú wọn. What a very contradictory statement. O lè deal pẹ̀lú ilẹ̀ Yorùbá náà. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́. Kò ń ṣe pé wọ́n wà láyé wọ́n ní kò ní sí ojú kò sí abroad o. Oníyàn kan balẹ̀ Yorùbá jẹ́, o wá deal pẹ̀lú wọn nílẹ̀ Yorùbá tán ti balẹ̀ Yorùbá jẹ́ yẹn. Abroad ló ti fẹ́ lọ deal pẹ̀lú wọn. Is this making any sense? Because this is not making sense to me. Wálé kó wá deal pẹ̀lú wọn nílé. Abroad ló ti fẹ́ lọ deal pẹ̀lú wọn.
What is wrong with
You sit down abroad, abroad ló ti fẹ́ deal pẹ̀lú wọn.
Killing field. Every day in Yoruba land, they kill people in hundreds. No Oba will talk. No governor will talk. No Tinubu will not talk. And then you now jump into a commercial flight.
Ẹ wo, if Ọọ̀ni of Ife, like I said, this is not a matter of fighting or anything. Tán bá gbalẹ̀ ẹ lọ́fẹ̀ẹ́ àbí tán bá gba ilẹ̀, tó wá jẹ́ pé at the end of the day wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, àbókọ̀ tí ẹ̀ jí ó bá Chinese àbóbáyọ̀ kan tó mine gold lórí ilẹ̀ for nowhere, jáde síta, sọ síta, ẹgbẹ́ ẹ̀rí síta ibi tí Ọọ̀ni ti mine gold illegally. Ẹ gbé e síta, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ kí gbogbo àgbáńlá ayé ká rí i, ẹ jẹ́ kí gbogbo wa gbọ́, kí gbogbo wa ká sọ, ká jà fáwọn tó bá nílẹ̀ náà. Not just he's mining gold illegally. Or, I mean, if somebody is mining gold on his own land, mo nílẹ̀, mo dẹ̀ mo rí gold lórí ilẹ̀ èmi, mo nílẹ̀ mi fúnra mi o, mo dẹ̀ rí gold, mo dẹ̀ mine lórí ilẹ̀ mi, ilẹ̀ ti tèmi fúnra mi, kò ń ṣe ilé onílẹ̀, kò tẹ̀ ń ṣe ilẹ̀ tí mo rà lọ́wọ́ èèyàn, bóyá family ilẹ̀ wa tán pín fún mi. Bọ̀ pé ilẹ̀ onílẹ̀ tí ò ṣe wípé bóyá wọ́n ra ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn ẹbí yẹn, wọ́n kọ̀, èèyàn kọ̀ tí ẹ̀ sùn, bàbá kan kọ̀ tí ẹ̀ sùn, ó kọ̀ tí ẹ̀ jẹ́, ó lọ sóko ẹ̀, ó dẹ̀ bá àwọn èèyàn lórí oko. Kò ń ṣe pé wọ́n ra ilẹ̀ o, kò ń ṣe pé wọ́n talẹ̀ fún ẹni náà o, kò ń ṣe kankan o. Wọ́n kọ̀ tí ẹ̀ rí lórí ilẹ̀ ẹ̀ báyìí, wọ́n kọ̀ tí ẹ̀ rí pé àwọn kan wà lórí ẹ̀ tí wọ́n wulẹ̀, wọ́n wá gold. Ẹ bọ́ síta kẹ́ ẹ sọ̀rọ̀. Kò ń ṣe pé bóyá ẹ talẹ̀ fẹ́yàn o. Ẹni tẹ́ ẹ talẹ̀ fún wá filẹ̀ yìí, tó bá ti talẹ̀ fẹ́yàn, ẹni tó bá wọ ẹni tó bá ralẹ̀ ẹ ló lè fi ṣe. Ìyẹn ò dẹ̀ kan wọ́n tó nílẹ̀ mọ́, ó ti talẹ̀, ó ti gbowó ẹ̀, tó dẹ̀ ti wà documented, tó dẹ̀ ti wà legally backed. So bọ̀ wípé ọkọ̀ tí ẹ ó kọ̀ lọ sóko ẹ, ó kọ̀ lọ sórí ilẹ̀, ó dẹ̀ ráwọn èèyàn kan tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe foundation àbí tó ti bẹ̀rẹ̀ sí ní wúlẹ̀, kí ló dé, kí ló láti bo síbo, tó ṣe pé ó talẹ̀ fún ẹnì kankan, tí ó ṣe pé ó ní kankan, bọ́ síta, gbogbo wa a fẹ́ jà fún ẹ, bọ́ síta. Come outside and say it. Even in the north, ó dà pé mọ̀ pé àwọn ọba Haúsá yẹn, nǹkan tó ń ṣe gangan nìyẹn. Nílẹ̀ Yorùbá, bí wọ́n ti ń wa gold nílẹ̀ Yorùbá, ìsì Iléṣà, tẹ́ bá mọ̀, ìsì Iléṣà, ẹ lọ Iléṣà, àwọn ọmọ Iléṣà dẹ̀ kúkú ni. So tí Ọọ̀ni of Ifẹ̀ bá mine gold lórí ilẹ̀ illegally, tí ò ralẹ̀ lọ́wọ́ ẹ, tó ò talẹ̀ fún un, tó ò mọ̀ rí, tó kàn tiẹ̀ rí àwọn Chinese kan ń bẹ̀, tó bá tilẹ̀ gbọ́ pọ́n kókó òfin fọ́ gbogbo orí àwọn Chinese yẹn, pariwo síta, jẹ́ kí gbogbo wa ká gbọ́ ọ. Gbogbo wa la fẹ́ jà fún ẹ.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey.
Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Opolodel Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.